Akíntóyè bàbá wa o.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Yorùbá nation.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Kò fi wá ṣeré.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá. Kíákíá. Yes. Ẹ wá ya fọ́tò ń sẹ́yìn.
Yes o.
Màámi.
Ọ̀yá jẹ́ ẹja ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó ti start. Ok. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, a kí yín lẹ́ẹ̀kan sí o. A wà lọ́dọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, Ṣẹ̀rùbà wọn of Yorùbá land. Ẹkùn ọkọ Fúlàní International, olóore Yorùbá.
Ọmọjọmọ lọ.
Ọmọjọmọ lọ of Yorùbá land.
Àfìwà
Balógun of Yorùbá land.
Àfìwà gbáyì of Yorùbá land.
Ìgbòho ṣàgbọ́mọ mi gbèmí débẹ̀. Ọmọ àníbọ̀ máa jáde gbèmí débẹ̀. Àgbòho gbèmí débẹ̀. Nígbà gbà.
Tí ọmọ nígbà tí tẹ ọgbẹ́rẹ́ tí tèmi lọ.
Lady Kéde ni o. Ó ti kó ọmọ tó bí wọ́n lóye, ó ti kó wọn wá lóye. Ó ti kó wọn wá lóye. Ẹni wá fẹ́ kó kùsọ̀ kọ́ lọ́wọ́ kùsọ̀.
So can you see the next album?
Ẹ máa rí nínú ẹ̀. Bọ̀tẹ́ má rẹ̀wẹ̀sì o. Bàbá wa wọ́n ní ká sọ fún ẹ má rẹ̀wẹ̀sì gbogbo ìgbà Yorùbá nation. Yorùbá nation. Ẹ jẹ́ káwọn náà bá wa sọ ìṣẹ́jú kan péré náà ni.
Ọlọ́run jẹ́ kí ó bàjẹ́ fún wa.
Àṣẹ.
Ọlọ́run bá tó láyé tó lọ́run kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́.
Àmín.
Ọlọ́run bá tó ti wòye.
Àmín.
Mọ́ jẹ́ ká bára wa jà. Jẹ́ ká ṣe ara wa lọ́kàn. Àníjà ti bára wa jà. Jẹ́ ká lò fẹ́ ìfẹ́ láti bẹ̀rẹ̀ kí ní ìgbà tó di pé ẹ̀yin tẹ̀ kéèkù tẹ fẹ́ sọ di pé wọ́n ń bú mi, ń bú mi, ẹ fẹ́ fi ẹ̀ kéèkù ẹ fi dá gbogbo ẹ̀ ẹ̀dá. Ọlọ́run ló bàjẹ́.
Àṣẹ.
Ṣera yín lọ́kàn, ẹ wà lójú kan, ẹ jẹ́ kí ìfẹ́ wà kí Ọlọ́run lè gbòmìnira fún Yorùbá. A bá ti dáfẹ́ padà sáàrin wa, nípa àwọn máa tó wa lọ́wọ́. Ọlọ́run ló bàjẹ́.
Yorùbá nation.
Bàbá o, bàbá o, bàbá.